Fíìmù tí a fẹ́ gbé yẹ̀wò lénìí ni wọ́n pe àkọlé rẹ̀ ní Ọmọ Ìyá Àjẹ́. Fíìmù yìí dá lórí arákùnrin kan alágbára, àbí kí a sọ pé àjẹ́ ni ìyá tó bí i. Lóòrèkóòrè sì ni ìyá rẹ̀ á máa dúró tì í. Ìyá rẹ̀ á máa pè é ní gbogbo ìgbà tí ó bá kù díẹ̀ kí ó wọnú ìṣòro àbí tí ó bá kù díẹ̀ kí ìjàmbá kan ṣe é. Ọ̀kan lára àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ó jẹ́ kàyéfì ni ìgbà tí ìyá rẹ̀ pè é kí ó kúrò nílé lóru láì sọ ohun tí ó ṣẹlẹ̀ fún òun àti ìyàwó rẹ̀ sì sá kúrò nílé. Kò pẹ́ ní àwọn adigunjalè wọ ilé wá, ṣùgbọ́n ohun tí ó ṣeni ní kàyéfì ni pé dípò kí wọ́n rán nǹkan tí wọ́n bá wá gan-an, níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí í jẹra wọn níyàn débi pé ní ọjọ́ kejì orí ìkúnlẹ̀ ni wọ́n wà tí wọ́n sì ń ké pé àwọn ò ní í jalè mọ́, pé ọjọ́kíjọ́ tí àwọn bá jalè káwọn kú. Arákùnrin yìí sì pe àwọn ọlọ́pàá láti wáá kó wọn. Aládùúrà ni ìyàwó arákùnrin tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. A máa gbàdúrà lọ́pọ̀lọpọ̀. Ẹ̀wẹ̀, kò pẹ́ kò jìnnà, arákùnrin yìí mú Rádékẹ́ ìyá rẹ̀ láti abúlé wá sẹ́kọ̀ọ́ ní bẹbẹ́ bá ṣẹlẹ̀ o. Ní bẹbẹ́ ṣẹlẹ̀ láàrin ìyàwó àti Rádékẹ́ o. Ṣé ẹ mọ̀ pé aládùúrà ni ìyàwó, Rádékẹ́ sì rèé alágbára ni. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀ o. Ẹ jẹ́ ká mẹ́nu bà dẹ́rẹ́bà tí ó mu ọtí ẹlẹ́rìndòdò tí ọ̀gá rẹ̀ kọ̀ sílẹ̀ láì mọ̀ pé oògùn ìfẹ́ràn ni àlè rẹ̀ fi sínú ọtí ẹlẹ́rìndòdò náà, ló bá di olúwonkoko o. Nígbà tí wàhálà Rádékẹ́ pọ̀ fún ìyàwó ọmọ rẹ̀, ó sọ fún ọkọ ẹ̀ pé kí ó jẹ́ kí ìyá ẹ̀ padà sábúlé. Arákùnrin yìí kúkú gbọ́ síyàwó rẹ̀ lẹ́nu, ó sì lọ́ọ́ sọ fún ìyá rẹ̀ pé òun àti ìyàwó òun fẹ́ẹ́ lọ sídàálẹ̀, á sì ṣe díẹ̀ kí àwọn tóó dé, pé àwọn ò sì lè dá fi sílẹ̀ nílé, pé kí ó wáá máa lọ sábúlé o. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n máa wọ́ màmá dábúlé ní rẹ́rẹ́ bá run. Ta ni yóò parí ìjà ọmọ àti ìyá rẹ̀ báyìí? Ṣé ìyàwó yìí ò ti tọ́ wàhálà báyìí? Ṣé ìyá yìí yóò wáá fọmọ rẹ̀ fẹ́kùn pa jẹ ni? Ṣé yóò tẹ̀síwájú nípa dídáàbòbò ọmọ rẹ̀ ṣá? Ẹ kú ojú lọ́nà apá kejì. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí kí ẹ lè mọ àwọn ìgbà tí a bá fi fọ́nrán tuntun léde. Ẹ ṣé.